Tá a máa ń sọ fún yín pé lórí ogun yìí, ilẹ̀ Amẹ́ríkà ò mọbi tó fẹ́ gbé gbà. Ṣé rí ogun yìí ti bu wọn lọ́wọ́. Ogun ayé àtijọ́, ogun World War II, bọ́n ṣe jà òun ni ilẹ̀ Amẹ́ríkà fi ń gbáradì látọdún yìí. Léyìí tó jẹ́ pé ọpọ́n ogun ó ti sún síwájú, ó ti ju bí ilẹ̀ Amẹ́ríkà ṣe ń rò lọ. Ṣé rí ohun tó ṣẹlẹ̀ ni pé gbogbo ọ̀nà ní Amẹ́ríkà ni wọ́n ń wá bí wọ́n ṣe máa fi ṣẹ́gun àbí tán máa ṣọ́ Iran mú lójijì. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo ìgbà tán máa ń lọ ṣàkọlù sí wọn òjijì ni wọ́n máa fi ń rí àwọn èèyàn jàǹkànjàǹkàn pa ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ àbí tí wọ́n ń ṣe nǹkan lọ́wọ́ ibi tí wọ́n ti mọ̀. Wọ́n lè láwọn ti parí ìjà, wọ́n á ṣàkọlù yẹn lójijì ní. Bẹ́ẹ̀ náà ni 12 day war èyí tán tí wọ́n jà ní oṣù kẹfà ọdún tó kọjá, ìyẹn 2025. Bọ̀ ọdún yìí náà, ẹ̀yin náà mọ̀ bó ṣe bẹ̀rẹ̀ ní February. Òjijì náà ṣe àkọlù náà lọ pa olórí wọn, léyìí tó jẹ́ kí inú bí àwọn ilẹ̀ Iran pátápátá. Ṣé wàá rí bógun yìí ṣe ń lọ, kò yé wọn mọ́. Ìyẹn àwọn ilẹ̀ Amẹ́ríkà, ogun yẹn ò yé wọn mọ́ bógun yẹn ṣe ń lọ. Ṣé wàá rí gbogbo ọgbọ́n strategy òun ni wọ́n ń lò. Ọgbọ́n ẹ̀ kàkà kọ́mọdé pamíláyò máa fòjóró sí i. Òjóró tí wọ́n fẹ́ fi sínsìn ni wọn ò tí ì mọ̀. Ṣẹ́rọ òjóró tí wọ́n fẹ́ fi sí yẹn, òun ni wọn ò tí ì mọ̀. Eléyìí ni ìdí tí ilẹ̀ Russia tí wọ́n fi wá ń ilẹ̀ Russia wọ́n wá ń dá, wọ́n gbìyànjú láti ṣe ìkìlọ̀ yẹn fún ilẹ̀ Iran pé má sun àsùnpara, má sàsùn náà yẹ o, má sun àsùnpara o. Ṣoré eléyìí tó ń ṣe ìpè ẹjọ́ ń jíròrò jogun omi láàrin ẹ̀yin méjèèjì. Òun ti rí intelligent report, ìyẹn àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ Russia pẹ̀lú àwọn networking, ìyẹn ọ̀rọ̀ oríṣiríṣi lórí àwọn tó jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ fún wọn tí wọ́n mú wá fún ilẹ̀ Russia wípé níṣe ni ilẹ̀ Amẹ́ríkà wọ́n ń gbìyànjú àti ilẹ̀ Israeli wọ́n ń ṣe ìgbìyànjú ìpalẹ̀mọ́ gan-an láti ya wọnú ilẹ̀ Iran lójijì. Ìyẹn ní ìgbà tí láti ya wọ lójijì nígbà tí ẹ mọ̀. Wọ́n wá ń sọ fún wọn pé ọ̀rọ̀ yíya wọ̀ lójijì yìí, ṣe rí tí ẹ bá fi lè jẹ́ kán ya wọ̀ yín lójijì, àwọn ibi position ibi tí ẹ ti lè jagun àbí tí ẹ ti lè gbé nǹkan, òun ni wọ́n máa gbà lọ́wọ́ yín lẹ́sẹ̀kẹsẹ̀. Bógun ṣe máa tán, wọn bá láwọn ṣẹ́gun. Ohun tí wọ́n ń ṣàlàyé fún ilẹ̀ Iran lélẹ̀. Russia ló ń ṣe ìkìlọ̀ o. Wọ́n ní pé wọ́n kàn mọ̀ọ́mọ̀ ń lo ìjókòó dámọ̀ràn èyí tí ẹ fẹ́ ṣe kógun omi yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n ń lò fún yín láti fi gba àsìkò kí wọ́n fi ṣe àyè, kán fi ṣe preparation, kí wọ́n fi ṣe ìpalẹ̀mọ́ èyí tí wọ́n máa fi ya wọ inú ilẹ̀ Iran ni. Ẹ rí i pé ọ̀rọ̀ náà kò tún ní ṣe é sọ. Tẹ bá ṣe sọ tán báyìí, ihun tẹ́ ẹ jọ fọwọ́ sí, wọ́n á tẹsẹ̀ bọbẹ̀. Ibi tẹ́ ẹ fọ ẹsẹ̀ sí, wọ́n á fọwọ́ yẹ̀ dànù. Wọn ò ládéhùn, onírọ́ ni wọ́n, alábòsí ni wọ́n. Ó ní ẹ gbáradì o. Ihun táwa rí gbọ́ látọ̀dọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Israeli, wọ́n ń gbìmọ̀ pọ̀, wọ́n ń ṣèpalẹ̀mọ́, wọ́n fẹ́ ya wọ ìlú yín, wọ́n fẹ́ ya wọlé ni láti ṣe àkọlù sí yín lójijì. Wọ́n fẹ́ gba gbogbo ibi tẹ́ tí ń yin nǹkan, àwọn nǹkan ogun tẹ́ ń lò, ibẹ̀ ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ yín. Ó ní ẹ má fún, ẹ má fi, ẹ gbọ́, ẹ gúdúgúdú, ẹ múra sílẹ̀, kẹ múra sílẹ̀ gidigidi. Ẹ má fìgbà kan, àwọn tó bá máa lọ sọ̀rọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀, káwọn ológun kan dúró dédé, kí wọ́n dúró dédé wípé ọkùnrin làdá, ẹ má túra lẹ̀ o. Ilẹ̀ Russia ló ń kìlọ̀ fún Iran bẹ́ẹ̀ wípé ẹ má fìgbà kan túra lẹ̀ o. Eléyìí ni mo ní kí n tún mú wá fún yín pé bọ́n ṣe ń yọ́só bẹ́ẹ̀ ni wọ́n ń yọ́gbọ́, bọ́n ṣe ń gbìmọ̀ pọ̀, bọ́n ṣe ń ṣe ìpalẹ̀mọ́, bẹ́ẹ̀ ni àwọn tí ó ń gbọ́ náà ni wọ́n ń fún wọn. Ilẹ̀ Russia òun náà ń ṣe gudugudu méje àyà mẹ́fà nínú àtìlẹ́yìn àti àwọn ọ̀rọ̀ àhesọ àtàwọn information èyí tó ń lọ lábẹ́lẹ̀, torí wọ́n ti jọ ń jà pẹ̀lú àwọn àti Amẹ́ríkà ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Oníkálukú ló ní ọ̀tẹlẹ̀múyẹ́ nílùú ara wọn àti nínú ọmọ ogun wọn pàápàá. Nínú ọmọ ogun Russia bóyá wà yẹn, àwọn ilẹ̀ Amẹ́ríkà wọ́n ní ń bẹ̀. Nínú ọmọ ogun Amẹ́ríkà, àwọn ilẹ̀ Russia ní ń bẹ̀. So èyí lè lọ ní káwọn mú wá fún ìyẹn àwọn ilẹ̀ Iran. Ohun tí wọ́n sọ nìyẹn. Ẹ ṣé gan, ẹ bá mi like, ẹ follow, kẹ share, kí gbogbo àwọn èèyàn kan máa gbọ́ update gbogbo bí nǹkan ṣe ń lọ. Ẹ ṣé gan, ó dàbọ̀.